Ìyìn f'Olódùmarè ọba, ọba tí ń bẹ láyé tó tún ń bẹ lálákejì. Ọlọ́run ọba tí mi ọmọ tó mọ̀ mí, Ọlọ́run tèmi ò lè mú tó lè mú mi. Ọba mi tó ṣòro ó fìjà lọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá Prophet Sam Òjó sí. Aláṣẹ àtolùdarí Freedom Apostolic Revival International Church tó ń bẹ nìbàdàn. Torí òkè wọn ń bẹ láṣejì rẹ̀ lọ́nà ọ̀fẹ́ nìbàdàn. Bàbá authority ni mò ń bá dúpẹ́. Bàbá orí òkè ògo. Ẹ kú ọdún olówó orí Afọláṣadé ẹ̀bùn Olúwa. Ẹ kú ọdún bàbá Adẹ́bì, bàbá Èlíjà, bàbá Atanitólúwa, iṣẹ́ tẹ́lẹ̀dùmarè gbélé yín lọ́wọ́ òní kán létí. Olúyẹmí ọmọ aláṣẹ ń kí yín ó láṣẹ yìí ṣàmọ́dúnlọ́lá Olódùmarè ọba. Prophetess Tam ṣe ń bẹ́yìn lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, ìlú Olódòǹgó kẹ̀rí lójú ogun, ìlú Ìbíkúnlé alágbára jáyàjáyà, ìlú Àjàyí ògbórí ẹ̀fọn ṣe fìlàfìlà, ìlú Látò sáré ọ̀nà kakanfò. Wọn lẹ́yìn lọ́mọ bàdá joro sùn, ìbàdá jẹ̀gbín yọ ajẹ̀gbín jẹ̀kara wọn àfikara wọn fọ́ orí mu. Ẹlẹ́yẹlé lomi tá a jọ ń pọ́n mu o. Àṣejìrẹ́ lomi àbúwẹ̀bùmù nílẹ̀ Ìbàdàn, odò mẹ́ta náà la gbọ́dọ̀ mu. Bàbá wa ọ̀kan lákínyẹlé, kí ló yẹ yín táyà tọmọ. Ọ̀kan lògùn pa ipá yóò ní ká yín. Ọ̀kan ní kúdẹ̀tì ikúdẹ̀tì lórí rẹ. Onílórúkọ Jésù ẹ̀yin ò ní kánjú kú. Lọ́lá Olúwa ẹ̀yin ọmọ bí abẹ ní bẹ́sù ìran àwọn àtẹlẹsẹ̀ wọn á sì máa bẹ̀nà wò. Iṣẹ́ tó lódùmarè gbélé yín lọ́wọ́ ò ní jábọ́ fọ́. Bàbá orí òkè ògo tí ń bẹ láṣèjì rẹ̀, bàbá ọtọ́rìtì náà ni mò ń kó bẹ́rẹ́ fún. Tẹ́ ẹ bá ti ń dé láyé kí wọ́n máa dé lájùlé ọ̀run. Tẹ́ ẹ bá ti sí kí wọ́n sí ní gbẹdẹmukẹ́. Tẹ́ ẹ bá ti ń ta lórúkọ Jésù kó máa dún. Àwa ní lápá àti bàbá kábàámọ̀ ní ti yeye. Èmi kò yí nílé màmá yìí. Ìyẹn Ìkòyí ẹ̀sọ́ máa gbọ̀n yùn. Akíkanjú bàbá yín lójú ogun. Nítorí náà ogun èṣù kó máa wó lulẹ̀. Ọ̀tá lé ọ̀tá òde kan jẹ̀gbẹ̀ wọ́n kẹran. Bàbá ọtọ́rìtì mo dìbò fún, mo ti débi àsálà. Gbogbo ẹni ayé ń pọ́n lójú tí wọ́n ń pọ́n lásán. Gbogbo ẹ̀yin táyé sọ pé ẹ̀ní rògòlò láyé. Tó o bá ti dórí òkè òkú ajẹ́ pípa wọn pin. Bàbá ọtọ́rìtì ń bẹ́ńbẹ̀ tí ó fọ̀rọ̀ àṣẹ tẹ̀ wọ́n rí. Bàbá wa iwájú lójúgun ń gbé lọ́lá Olúwa, iwájú lẹ́ mọ́ lọ. Gbogbo ń tẹ́ bá ti fọ̀ lóhùn ó dàṣẹ. Bàbá ọmọ lójú Jésù ògo yóò ní wọmi. Lọ́lá Olúwa ẹ̀ ní dẹni àtẹ̀mẹ́rẹ̀. Ìmọ̀lọ́dún ló mọdún ẹ̀ lọ́dúndọ́dún bá ti pé. Ẹ ti sọdún èyí lọ́lá Olúwa kẹ́ ẹ ṣe tẹ̀mí ìtayà tọmọ ni. Ìjọ Ọlọ́run ò ní túká. Lọ́lá Olúwa igbá lé ẹ̀yìn èlé ni. Èlé èlé lobìnrin ra ta, èlé èlé lobìnrin ra yọ̀ lọ́jà. Lọ́lá Ọlọ́run bàbá authority Prophet Samu Òjó. Lọ́lá Olúwa ẹ ò ní tètè kú kẹ́ ẹ lé ṣiṣẹ́ ọ̀hún pẹ́. Kóríjẹ́ ṣiṣẹ́ gbadé, kóríjẹ́ ṣiṣẹ́ ọ̀hún gbèrè. Olúyẹmí ọmọ aláṣẹ ló ń fèyí kì í délédélé. Ó ní àkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá yín tí ò ní bèjì rè ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.